Ẹ káàbọ̀. Welcome. Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ èdè Yorùbá. Welcome to ẹ̀kọ́ èdè Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Thank you to all our returning subscribers, all of our lovers and followers. Thank you, thank you, thank you. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Please don't forget to like, subscribe, and share this video. Thank you all so very much. Lónìí, a ó máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ẹ̀yà ara ní èdè Yorùbá. Today we'll continue our lessons in learning the lower body parts in Yoruba language. Ẹ máa bá wa ká lọ. Ikùn, stomach. Ikùn, stomach. Ikùn, stomach. Wí tẹ̀lé mi. Ikùn. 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 Ikùn means stomach. Ikùn means stomach. Ikùn means stomach. Ṣé o lè fọwọ́ kan ikùn rẹ? Can you touch your stomach? Ikùn, stomach. Ikùn. Ìbàdí, waist. Ìbàdí, waist. Ìbàdí, waist. Wí tẹ̀lé mi. Ìbàdí. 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 Waist. Ó káre. Ẹsẹ̀, leg. Ẹsẹ̀, leg. Ẹsẹ̀, leg. Wí tẹ̀lé mi. Ẹsẹ̀. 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 Legs. Ẹsẹ̀ stands for legs. Ẹsẹ̀ stands for legs. Ṣé o lè fọwọ́ kan ẹsẹ̀ rẹ? Can you touch your legs? Fọwọ́ kan ẹsẹ̀ rẹ. Touch your legs. Fi ọwọ́ kan ẹsẹ̀ rẹ. Touch your legs. Ó káre. Orúnkún, knee. Orúnkún, knee. Orúnkún, knee. Wí tẹ̀lé mi. Orúnkún. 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 Orúnkún stands for knee. Touch your knees. Good job. Ó káre. Ìka ẹsẹ̀. Ìka ẹsẹ̀. Ìka ẹsẹ̀. Ìka ẹsẹ̀. Toes. Wí tẹ̀lé mi. Ìka ẹsẹ̀. Ìka ẹsẹ̀. Ìka ẹsẹ̀. Toes. Ó káre. Ó káre ọmọlúàbí èdè Yorùbá. Ó káre. Ẹ jẹ́ kí a tún àwọn ẹ̀yà ara yìí sọ. Ẹsẹ̀. Ẹsẹ̀. Ikùn. Ikùn. Orúnkún. Orúnkún. Ìka ẹsẹ̀. Ìka ẹsẹ̀. Ìka ẹsẹ̀. Ìbàdí. Ìbàdí. Ìbàdí.
Èdè Yorùbá. Ó káre, pàtẹ́wọ́ fún ara rẹ. Ó káre. Mo lérò wípé a ti mọ àwọn ẹ̀yà ara tí a kà ní ọjọ́ tòní: ẹsẹ̀, orúnkún, ikùn, ìbàdí, ìka ẹsẹ̀. Ẹ má ṣe gbàgbé gbogbo ẹ̀kọ́ ẹ̀yà ara tí a ti ń kọ́ láti ìgbà tá a ti ń kọ́ tẹ́lẹ̀. Ó tún di ọjọ́ míì, ọjọ́ re. Ó dàbọ̀, bye bye. Ó dàbọ̀, bye bye.